Olúwa jọ̀ọ́ wá gbé wa sókè. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ gbé Jésù yìí ga, torí ta ni àbá gbéga bí kò kì í ṣe òun, ọba tó ní ẹ̀mí wa, tó jẹ́ ká wà láyé wà láàyè. Torí ẹ̀ náà ni a ṣe ń gbéga pẹ̀lú orin èyí tí a fi wọlé ní àárọ̀ yìí. Èní ní ọjọ́ Àlàmísì, ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2022, lórí ètò Ọ̀run Ṣí láti èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí ní láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ. Kí ni Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ? Òun náà ló gbé ètò yìí kalẹ̀. Òun náà ni ó gbé ètò yìí kalẹ̀. Kí wá ní àkọlé ẹ̀kọ́ èyí tí Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí? Òun náà ni tà á jáde fún Ọlọ́run. Kí ni nǹkan náà tí o lè tà jáde fún Ọlọ́run? Ṣé ìwọ ní nǹkan èyí tí ìwọ lè tà jáde fún Ọlọ́run? Ṣé èmi náà ní nǹkan bí tí mo lè tà jáde fún Ọlọ́run? Ẹ jẹ́ ká máa lọ nínú àkọ́sórí ẹ̀kọ́ wa ti tòní, èyí tí a rí kà nínú ìwé Fílípì orí 1 ẹsẹ̀ 21. Fílípì orí 1 ẹsẹ̀ 21. Ẹ máa bá wa ká lọ. Nítorí ní ti èmi, láti wà láàyè jẹ́ ti Kristi, láti kú jẹ́ èrè. Láti wà láàyè jẹ́ ti Kristi, láti kú jẹ́ èrè. Ta ni ó ń sọ̀rọ̀ ní ìbàyí bí kò kí ń ṣe Apostle Paul? Apostle Paul ọ̀hún náà ní ń bá wa sọ̀rọ̀ níbí báyìí. Kí á wà láàyè fún ti Kristi ni, bí a bá tún kú, ó jẹ́ èrè. Ní ọ̀nà wo ni ó fi jẹ́ èrè? Ẹ jẹ́ ká máa lọ nínú Bíbélì ká wa ti tèmi, èyí tí a rí kà nínú Róòmù orí 8 ẹsẹ̀ 35 títí dé 39. Róòmù orí 8 ẹsẹ̀ 35 títí dé 39. Rome 8 verse 35 to 39. Ẹ máa bá wa ká lọ. Tí ó ń kà báyìí pé, ta ni yóò wá yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni tàbí wàhálà tàbí inúnibíni tàbí ìyàn tàbí ìhòhò tàbí ewu tàbí idà? Gẹ́gẹ́ bí a ti kọ pé, nítorí rẹ̀ ni a ṣe pa wá kù ní gbogbo ọjọ́, a kà wá sí àgùntàn pípa. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ó ń bọ̀ tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Kristi Jésù Olúwa wa. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ ìwàásù wọn ti èní? Ẹ máa bá wa ká lọ. Ó ní ajíhìnrere ọkàn kan èyí tí ó lọ sí abúlé kan ní èrò wípé òun fẹ́ lọ jèrè ọkàn fún Jésù fún ìjọba ọ̀run. Èròǹgbà rẹ̀ wá sí àṣeyọrí pẹ̀lú àwọn ènìyàn ní abúlé torí ó jèrè ọkàn gidigidi fún Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí ó ti lo oṣù díẹ̀ pẹ̀lú wọn, ó pinnu lọ́kàn rẹ̀ láti sọdá lọ sí abúlé kejì èyí tí ó súnmọ́ ibẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ará abúlé ni wọ́n sin ní gbẹ́rẹ́ pàkọ́ wípé ó ní kìnìún kan èyí tí ó wà ní agbede méjì abúlé yìí sí abúlé kejì, tó sì jẹ́ pé ẹnikẹ́ni tí ó bá gbìyànjú láti ré e kọjá, òun náà ni kìnìún yóò fàya pẹ́rẹpẹ̀rẹ láti jẹ. Ajíhìnrere náà tí à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ pé kàkà kí òun má lọ, kí ni kí òun wá ṣe? Bẹ́ẹ̀ náà ni àwọn ìkan lára àwọn ará abúlé yìí ni ó wòye pé òun yóò lọ síwájú ajíhìnrere náà, torí débi wípé kìnìún yóò ti jẹ òun kó tó di pé àwọn ajíhìnrere yóò ti kọjá. Àwọn kìnìún yóò ti yó bá dákun, wọn ní lè jẹ àwọn ajíhìnrere mọ́, láti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn ajíhìnrere. Ará abúlé gbà láti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti jẹ́ kí ajíhìnrere kí ó lè lọ sí ìlú òdì kejì láti jẹ́ kí ó lọ gba àwọn ẹlẹ́ṣẹ̀ náà là níbẹ̀. Nínú ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 15, èyí tí ó sọ̀rọ̀ tí ó paramọ́ ọ̀rọ̀ tí à ń sọ yìí, ló sọ báyìí wípé Ẹni tí ó bá fẹ́ràn ẹ̀mí rẹ̀ ni yóò sọnù, ẹni tí ó bá sì kórìíra ẹ̀mí rẹ̀ ní ayé yìí ni yóò pamọ́ títí fi di ìyè àìnípẹ̀kun, títí fi di ìyè àìnípẹ̀kun. Ní ìgbà tí mo wà ní yunifásítì iléèwé ẹ̀kọ́ gíga ní Ìlọrin, ó ní abúlé kan èyí tí ó súnmọ́ ibi tí a wà yìí, èyí tí a gbé lọ láti lọ jíhìnrere, tó sì jẹ́ pé wọ́n kórìíra Kìrìsìtẹ́nì níbẹ̀ láti wàásù. Níbẹ̀ ni a kó àwọn èèyàn jọ láti wàásù ìhìnrere fún wọn láti ojúlé dójúlé fún gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀. A gbọ́, a ṣàgbígbọ́ pé àwọn èèyàn lọ ṣe, wọ́n lọ fi wá sùn fún olórí abúlé ní ẹ̀ẹ̀mejì. Nígbà tí ó sì rí, a jẹ́ kí ó mọ̀ pé a kàn ń pín ìwé ní tiwa ni a sì ń bá wọn sọ̀rọ̀. Nígbà tó wá di pé ọ̀rọ̀ yìí fẹ́ máa di, ó fẹ́ máa lọ́jú pọ̀, bẹ́ẹ̀ ni àwọn tí a jọ lọ ní pé, "Ah, ẹ jẹ́ kí a máa lọ o." Mo ní rárá o, a tí ì lè lọ báyìí gẹ́gẹ́ bí ìpinnu wa. Ó sì ní àwòrán sinimá èyí tí a sì fi ṣe àfihàn rẹ̀ kí ó tó di pé a lọ. Sí ògo fún Ọlọ́run. Ní ẹ̀yìn àwòrán sinimá ní alẹ́ ọjọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tún jáde láti fi ayé wọn fún Jésù. Lénìí, àìmọye ajíhìnrere ọ̀rọ̀ Ọlọ́run òun ni wọ́n wà ní abúlé náà tí ó jẹ́ ọmọ ìjọ Ìràpadà ti Jésù Kristi. Lọ́wọ́ báyìí, gbogbo agbègbè náà ni wọ́n ti di Kìrìsìtẹ́nì, wọ́n ti fi ayé wọn fún Jésù. Torí pé kí ni? A ò tijú gbogbo àwọn ìpèníjà èyí tí a kojú nínú ibi ká wàásù ní gbogbo agbègbè náà. Bí a bá wá ṣe àwárí ẹnìkan tó pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì tó wá ń bẹ̀rù wípé kí òun má kú, kẹ́mìí òun kí ó má lọ sí i, àwọn náà ni wọ́n máa pàdánù ẹ̀mí wọn dípò kí wọ́n jèrè ọkàn fún Jésù. Ọlọ́run ò kì í ní ṣe pẹ̀lú irú àwọn èèyàn tí wọ́n bá ti lè fi gbogbo ayé wọn fi ṣe láti sọnù fún Ọlọ́run, láti tà fún Ọlọ́run, ìyẹn ká wọ́n fi ẹ̀mí wọn tà fún Ọlọ́run gẹ́gẹ́ bí àkórí ẹ̀kọ́ wa. Nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 15 títí dé 16, ibẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé bí ìwọ kò gbóná kò tutù, Ọlọ́run ò fẹ́. Bí o bá máa gbóná kó gbóná, bó o bá tutù kó tutù, ìyẹn fún òun. Àmọ́ bó o wá gbóná o tutù, Ọlọ́run sọ pé òun yóò pọ̀ ọ́ jáde ní ẹnu, yóò sì di ẹni ìtanù. Mo gbà ládùúrà pé gbogbo ojú tó ń wò mí, gbogbo àwa tá à ń gbọ́ wa lásìkò yìí, a ní di ẹni ìtanù ní orúkọ Jésù ní èní. Èmi wá fẹ́ kí o mú èèkan èyí tí ó yàn báyìí, bóyá kó gbóná àbí kó tutù, ìwọ ló mọ̀. Àmọ́ ohun tí màá sọ fún ọ ni pé yàn, fi ọgbọ́n yàn, ṣé kó gbóná àbí kó tutù. Èmi ò bá gbà lérò pé ìwọ jẹ́ gbígbóná kí Ọlọ́run kí ó bá lè súnmọ́, kó lè súnmọ́ Ọlọ́run. Òótọ́ ọ̀rọ̀ èyí tí olùṣọ́àgùtàn tán ní fún wa lénìí ní ọ̀rọ̀ ìgbẹ̀yìn, torí a ti parí ẹ̀kọ́ títí tèní. Wọ́n wá ń bi wá léèrè pé ṣé tòótọ́ ni wọ́n ń tà jáde fún Ọlọ́run? Ṣé tòótọ́ ìwọ ń tà jáde fún Ọlọ́run? Èyí jẹ́ ṣògbóná. Eléyìí ni a fi máa ṣe lọ lórí ètò Ọ̀run Ṣé ní títí àárọ̀ yìí. Etí akọ látọwọ́ olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá, a máa fi ṣe lọ. Ẹ má gbàgbé o, ẹ má bá yàn jà, torí pé kí ni? Ibi ìjà òun náà ni ikú wà. Ẹ má kórìíra ẹnikẹ́ni, torí pé ààbò Ọlọ́run ṣe kí ni? Ó dájú lórí yín. Èmi àti àwọn olórin mi ní àjọ wọlé, èmi àti Sátọ́pẹ́ Àlàbí òun náà ni àjọ jáde ní èní. Ìpàdé tuntun dọ́là. Bye bye for now. I love you all.